God have mercy upon us.
Ah, ó yà wèrè ní irú oúnjẹ jíjẹ oṣù wo nìyẹn?
Èmi kọ́ náà, mo ń jẹun náà ni.
Ìwọ kọ́ bá wà tó ń jẹun bí ẹran, ó dé ń jẹun bí ẹ pé ajá ló ń ṣe nǹkan, irú oúnjẹ oṣù wo ni?
Èmi kọ́ náà, mo jẹun normal náà.
Wà, olórí burúkú ni ẹ.
Mo jẹun normal náà.
Ó jẹun náà máa bá irú sọ oúnjẹ oṣù wo nìyẹn?
Náà ẹ jẹun náà, mo jẹun náà.
Wọ́n á jẹun tí gbogbo àdúgbò ń gbọ́ oúnjẹ, irú wèrè wo nìyẹn?
Bí ara ẹsẹ̀ ló ń dún báyìí.
Ráìsì ló ń dún báwo lẹ́nu ẹ̀? Ẹ dà fún ẹ. Ẹ dà fún ẹ.